Olúwaṣèyí Adótóun ọmọ Àṣàyè, aya Ọláyínká Ayọ̀délé ọmọ Yahweh. Okú ọjọ́ ìbí, okú ọjọ́ ìbí òní o. Happy 50th birthday, long life and prosperity. You are worthy. We worship Jesus for your life. You are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy. You are worthy of our praise. You are worthy.
You are worthy. You are worthy. You are worthy of my praise.
You are worthy.
You are worthy.
You are worthy.
You are worthy.
Oh,
You are worthy of my praise.
ẹlẹ́bùrú ìkẹ́ o, òrànmọ́ ní ṣàfàyà tí o, àrán ní ìbánilọ́ o, you are worthy. Ọba tó gbà mí là, ọlọ́wọ́ iná o, ìwọ nìkan lógo yẹ, you are worthy.
You are worthy.
Nítorí Olúwa ṣèyí, nítorí adé tó ń Ọlọ́run, you are worthy.
You are worthy.
Ọmọ àṣàyè,
Of my praise.
àyà Ọláyínká.
You are worthy.
Ee, aya Ayọ̀délé ọmọ Yahweh.
You are worthy. You are worthy.
Ọlọ́run, you are worthy of our praise. Ó fọ̀run nìkan ṣe kìkìdá wúrà, ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà àjítọ́lá, mo gbóṣùbà fògo ràbàǹdẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olóhùnkángun ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀, kábíyèsí o. Ará ayé kan bá ní kábíyèsí, wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ nìkan ní kábíyèsí tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó o dé sórí ẹ̀, ṣé bàtà tá ò mọ̀gbà tó o wẹsẹ̀ rẹ̀, táwọn áńgẹ́lì gan ò mọ̀.
Bẹ́ẹ̀ni wọ́n mọ̀.
Gbogbo àwọn tọ̀run júbà o.
Wọ́n júbà.
Ìwọ nìkan ni à ń bọ̀ o.
Bá wọn mọ̀.
Kí ló wá ṣe mí ṣàyè mi táwa wa ò ní bá wọn bọ̀? You are worthy.
You are worthy. You are worthy. You are worthy of my praise.
Bàbá àwọn bàbá.
You are worthy. You are worthy. You are worthy of my praise.
Ọlọ́run Olúwaṣèyí Adétóun ọmọ Àṣàyè sọ pé okú ìtọ́jú mi, okú ìtọ́jú mi. Níbo ń bá wà bí ó sì wọ́, okú ìtọ́jú mi. Ó ní okú ìtọ́jú Olúwaṣèyí Adétóun. Àbí níbo ni ìbá wà bí ó sì wọ́ Ọlọ́run? Okú ìtọ́jú mi. Adétóun sọ pé okú ìtọ́jú mi. Ọlọ́run ò níbo ń bá wà bí ó sì wọ́. Okú ìtọ́jú mi. Okú ìtọ́jú mi o. Níbo ń bá wà bí ó sì wọ́.
Òkú ọjọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà, ìlera, ọrọ̀, àìkú baálẹ̀ ọrọ̀ kó máa jẹ́ tìyẹ tọkọtọmọ lórúkọ Olúwa. Olúwa ṣèyí Adétóun, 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 ọmọ àṣàyè. Ta ló dàbí rẹ láyé àtọ̀run?
Kò sí o, kò sí
Olúwa ṣèyí ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ó ní ta ló dàbí rẹ láyé àtọ̀run o?
Kò sí o, kò sí o.
O. Ta ló dàbí rẹ?
Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o.
Kò sẹ́ni tó dàbí rẹ.
Ta ló
Kò sí o, kò sí o, kò sí o, kò sí o.
àtọ̀run o? Kò sí o, kò sí o.
Oh. Ó ní, ask me who is Jesus, and I will tell you things he has done for me. Ask me why I love him, and I will tell you how much he loved me.
When I promise in my soul.
Òun ló wá mi rí nígbà tí mo rìnà ṣáko. Òun ló wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀, mo sì mọ́. Iyebíye nìràpadà mi. Ta ló dàbí Ọlọ́run? Kò sí onínú ayé Olúwa ṣèyí Adétóun ọmọ àṣàyè Ayọ̀lá Yínká kò sí o. Kò sí o.
Ta ló
Kò sí o, kò sí o, kò sí o. Àtọ̀run o.
Kò sí o, kò sí o.
Ayọ̀lá Yínká Ayọ̀délé ọmọ Yáwè, ọmọ Yáwè, ọmọ Yáwè, Ọláyínká Ayọ̀délé ọmọ Yáwè, ọkọ Adétóun. Adétóun, màmá Adédire Ọlárẹ̀wájú, màmá Olúwaṣèyí Ọláolúwa, màmá Tolúlọpẹ́ Adétòkunbọ̀, aya ọmọ Yáwè. Àgbégbá ọpẹ́ wàdé o, àtayé rọ̀mà torí wá ṣe o.
Orí lọ́pẹ́ tí mo mú wá.
Ara ẹ̀ bá wa dúpẹ́, orá àánú gbà ara tù ẹgbẹ̀dẹ̀ Olúwaṣèyí.
This is the gratitude I bring.
Gbogbo ìdè rẹ̀ ló já pátápátá, àtú ẹ̀ sílẹ̀, ìwọ máa yege o.
Orí lọ́pẹ́ tí mo mú wá.
You are a barrier breaker, aládé ògo ló lànà fún wọ o.
Praise is the gratitude I bring.
Adétóun látinú oyún títí dánmọ́ ọwọ́ o. Ìgbà tó wà lọ́mọ ọwọ́, àwọn tágbà ẹgbẹ́ ikú ò pa ẹ́. Orá kòrò délé olódì, àwọn tí ò fẹ́ kó o wáyé rárá. Bàbá ṣọ́ ẹ o, oore rẹ̀ yìí ò máa lákàwé. Láti rákòrò títí dánmọ́ irinṣẹ́, ó ṣọ́ ẹ o, Adétóun, títí ó fi wá dàgbàlagbà o. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé rẹ̀, mo wá rí i pé Ọlọ́run ga púpọ̀. Ìgbà tí mo rò.
Mo rò iṣẹ́ àánú rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ọlọ́run Adétóhùn.
Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá.
Elédùà àwa kí ọ, ọba tó dá Olúwa Ṣèyí Adétóhùn sí o.
Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá.
Ẹni tó bá ti kú kò lẹ́yìn ọ, bẹ́ẹ̀ ló kú ta kò gbọ́dọ̀ gbà ṣe rẹ̀ ṣe.
Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá.
Abara kìkì dá oore, Ọlọ́run tó ṣe ẹ́ lóore, àkà ìkà tán o.
Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá.
Ó yá máa sọ pé mo mọ̀ pẹ́ wá, mo mọ̀ pẹ́ wá, mo mọ̀ pẹ́ wá, ee ooo bàbá. Adétóhùn máa sọ pé
Mọ̀ pẹ́ wá,
ah, mo mọ̀ pẹ́ wá, mo mọ̀ pẹ́ wá, ee ẹ ṣeun ooo bàbá. Màmá Adédire, ee.
Mọ̀ pẹ́ wá, mo mọ̀ pẹ́ wá.
Màmá Olúwa Ṣèyí, Màmá Tolúlọpẹ́, ee. Aya Ọláyínká Ayọ̀délé, ọmọ Yahweh Olúwatóyìn, ee.
Mo mọ̀ pẹ́ wá.
Olúwa Ṣèyí Adétóhùn ọmọ Àṣàyè. Oh bàbá. Happy birthday to you. Olúwaṣèyí Adétóhùn ọmọ Àṣàyè, Aya Ọláyínká Ayọ̀délé ọmọ Yahweh. God bless your new age, my birthday mate. That's my birthday mate. October 27 is our date. Oh, yeah, ma. Oh, my God. Happy birthday, long life and prosperity. 50 no, not that way. Abba. Abba. Are we twins? Eh, are you my twin sister?
Yes.
God bless your new age. God bless you. We love you with the love of Christ and we wish you many happy returns of the day. Long life and prosperity in Jesus' mighty name.
Amen.
Ẹ wo wàá fọwọ́ pawú wàá fèrègì jobì. Ó ní fọ̀pátẹ̀lẹ̀ níbùjẹ.
Àmín Jésù.
Ọmọ bẹni ọ̀bẹ ní bẹ́ṣu. Àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Lórúkọ Jésù Kristi, labalábá tó bá lòun ó tún dìgbò lẹ́gùn rẹ̀, aṣọ rẹ̀ ó fàyà.
Àmín Jésù.
Máa jayé orí rẹ lọ. Enjoy God. Make sure you enjoy yourself. It is well with you. Happy birthday to us together. Love you. Enjoy your day. Adetoun Omashayi. God bless you. Happy birthday.